Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́rú ọjọ́ kẹfà oṣù karùn-ún ọdún 2026. Àkòrí: Ìmọ̀ tàbí ìfẹ́. Ìwé orin, orin 147, Ìtàn ìyanu ìfẹ́. Ẹ̀kọ́ àkọ́sórí. Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè àti ti áńgẹ́lì, tí èmi kò sì ní ìfẹ́, èmi dàbí idẹ tí ń dún tàbí bí kíńbálì olóhùn gooro. Ìwé Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 1. Bíbélì kíkà. Ìwé Kọ́ríńtì kìíní orí 8 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6. Ṣùgbọ́n ní ti àwọn nǹkan tí a fi rúbọ sí òrìṣà, a mọ̀ pé gbogbo wa lé ó ní ìmọ̀, ìmọ̀ a máa fẹ̀, ṣùgbọ́n ìfẹ́ ní ń gbéni ró. Bí ẹnìkan bá sì rò pé òun mọ ohun kan, kò tí ì mọ̀ bí ó ti yẹ tí ì bá mọ̀. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá fẹ́ Ọlọ́run, Olúwa rẹ̀ lé ó di mímọ̀ fún un. Nítorí náà, ní ti jíjẹ àwọn nǹkan tí a fi rúbọ sí òrìṣà, a mọ̀ pé ohun asán ni òrìṣà ní ayé, àti pé kò sí Ọlọ́run mìíràn bí kò ṣe ọ̀kan ṣoṣo. Nítorí pé bí àwọn tí à ń pè ní Ọlọ́run tilẹ̀ wà, ìbá ṣe ní ọ̀run tàbí ní ayé, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ Ọlọ́run ti wà àti ọ̀pọ̀ Olúwa. Ṣùgbọ́n fún àwa, Ọlọ́run kan ní ń bẹ, Bàbá, lọ́wọ́ ẹni tí ohun gbogbo ti wà, àti tí ẹni tí gbogbo wa ń ṣe, àti Olúwa kan ṣoṣo, Jésù Kristi, nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà, àti àwa nípasẹ̀ rẹ̀. Ẹ̀kọ́. Nínú lẹ́tà Pọ́ọ̀lù sí ìjọ ní Kọ́ríńtì kìíní orí ìkeje àti ìkẹjọ, ó ń gbìyànjú láti dáhùn ìbéèrè nípa bí àwọn onígbàgbọ́ ṣe yẹ kí wọ́n gbé ìgbésí ayé wọn ní ọ̀nà tí ó bu ọlá fún Ọlọ́run. Àwọn ará Kọ́ríńtì mọ̀ pé àwọn òrìṣà kò ju igi àti òkúta lọ, pé Ọlọ́run tòótọ́ kan ṣoṣo ló wà. Nítorí náà, ohunkóhun tí a bá fi rúbọ sí àwọn òrìṣà wọ̀nyẹn kò ní ìbàjẹ́ ti ẹ̀mí rárá. Ṣùgbọ́n Pọ́ọ̀lù kìlọ̀ fún wọn pé ìmọ̀ a máa gbé sókè, ṣùgbọ́n ìfẹ́ a máa gbéni ró. Ó lóye pé ìmọ̀ lè yípadà sí ìgbéraga pẹ̀lú ìrọ̀rùn àti ní ìdákẹ́jẹ́ bí a kò bá ṣàyẹ̀wò rẹ̀, nítorí pé ó dojúkọ jíjẹ́ olódodo tàbí fífi ẹ̀rí hàn. Ìfẹ́ ní apá kejì máa ń pinnu bí ìmọ̀ tí o ní yóò ṣe dé bá àwọn ènìyàn tí ó yí ọ ká. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, jíjẹ́ olódodo kì í sábà tó. Ìfẹ́ pàṣẹ fún wa láti ronú nípa bí ìmọ̀ wa ṣe lè nípa lórí àwọn ènìyàn tí ó yí wa ká. Ọ̀rọ̀ náà kì í ṣe nípa oúnjẹ tí a fi rúbọ sí àwọn òrìṣà nìkan, ṣùgbọ́n nípa àwọn ènìyàn tí ẹ̀rí ọkàn wọn kò lágbára, àwọn tí wọ́n sì ń dàgbà nínú ìgbàgbọ́ àti àwọn tí ìfihàn òmìnira ẹlòmíràn lè fà sẹ́yìn. Níwọ̀n ìgbà tí ìgbésí ayé wa bá dá lórí Jésù, ìfẹ́ yìí kí ó jẹ́ ìwọ̀n ìdàgbàsókè àti ìdàgbàsókè wa nínú Kristi, kì í ṣe nípa bí a ṣe mọ̀ tàbí lóye tó, bí kò ṣe nípa bí a ṣe ń lo ohun tí a lóye, bí a ṣe ń fi ìdàgbàsókè onígbàgbọ́ mìíràn ṣáájú ìfarahàn ara wa. Ìfẹ́ ni ohun tí ó ń fi ìyípadà tí ó ti ṣẹlẹ̀ nínú wa hàn ní tòótọ́. Ẹ̀kọ́ àmúrelé. Ìdàgbàsókè ẹ̀mí tòótọ́ kì í ṣe mímọ̀ òtítọ́ nìkan, ṣùgbọ́n lílo ìmọ̀ yẹn láti fi gbé àwọn ẹlòmíràn ró. Àdúrà. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún òtítọ́ yìí tí o ti fi hàn mí. Jọ̀wọ́ pa ọkàn mi mọ́ kúrò lọ́wọ́ ìgbéraga bí mo ṣe ń dàgbà nínú ìmọ̀, sì kọ́ mi láti máa rìn nínú ìrẹ̀lẹ̀. Ràn mí lọ́wọ́ láti lo ohun tí mo mọ̀ ní ọ̀nà tí yóò fi ìfẹ́ rẹ hàn. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé onísáàmù orí 99, orí 96, orí 100, orí 101, orí 195 àti orí 152. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.